Títí o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bí ó ṣe ẹni.
Bó ṣe ń lọ, bó ṣe ń lọ yẹn ni pé bí àwẹ̀ tó kù ṣe ń lọ, bí àwẹ̀ tó kù ṣe ń lọ, àwẹ̀ lámúlá náà tá a fẹ́ parí, tá a máa ṣínú ẹwà gùn, tá a máa ṣe àwa aláwẹ̀. Mr. Abdullahi rẹ̀ ṣẹ̀mí o nípa tó sọ.
Kí ló dé?
Wọ́n ní ha.
Wọ́n ka yín ni.
Wọ́n ní ọ̀rọ̀ ẹ̀ wọ́n ti yá.
Wọ́n ló ti yá wọn, wọ́n ti rí i pé èyí tẹ̀ ń sọ yẹn, ẹ̀yin náà ti ń tẹnu máa wẹ̀ yẹn.
Wọ́n fẹ́ gbé mi gógó nínú ìdílé ìlú ìgbà fún wọn.
Ṣé pẹ́gbọ́n Abdullahi fẹ́ gbé yín gbogbo Bẹ́tẹ̀ Alájà Àbíbá, wọ́n ní kí n fún yín ní owó ọdún.
Wọ́n fẹ́ gbé mi gógó mi lè gbà fún wọn. Alájà.
Wọ́n ní à ń rí i pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń gba wájú tẹ̀ ń gbẹ̀yìn, àwẹ̀ ọ̀tàn lónìí, táwẹ̀ bá ti tán, wọ́n náà rí pé kàràmọ̀ yẹn pọ̀.
Kàrámọ̀ pé báwa tá a bẹ̀rẹ̀ náà ni, torí ẹnu ọpẹ́ la wà.
Wọ́n lọ wá òpin ibi tọ́rọ̀ dé dúró yẹn, àgbọ́dọ̀ káyé bọ̀bọ̀ lè sinmi.
Alẹ́nu ọpẹ́.
Wọ́n náà rí kébò lẹ́sìn á sinmi báyìí.
Àwọn kan lájọ bẹ̀rẹ̀ tí wọn bá
Lẹ́jọ́ bẹ̀rẹ̀ sí lájọ bẹ̀rẹ̀ ẹ lè dúpẹ́ Ẹ̀yin mélòó?
fún àwọn àrígbà. Àwa tá a jọ bẹ̀rẹ̀, àwọn kò parí ẹ̀, àwọn kan náà ti dẹni sáré, orí ọ̀fẹ́ láwọn àrígbà.
Ẹni ìwò náà ó tọpẹ́ náà.
Ibẹ̀ láti ti ń gbọ́ lọ́n tóbi.
Ó tọpẹ́, ó tọpẹ́. Àárọ̀ ti pé bí wọ́n ṣe bẹ̀rẹ̀, àwọn ò tiẹ̀ di ìdajì.
Wọn àdídàjú bẹ́ẹ̀.
Àwọn kan dẹ̀ dídájì tí wọ́n àdọ́wọ̀ parí.
Bẹ́ẹ̀ ní tàdọ́wọ̀ parí.
Ṣùgbọ́n ẹ dúpẹ́ lọ́wọ́ Alájà Àbíbá.
ọpẹ́ tiwa lónìí.
Wọ́n ní kí n fáyé bọ̀bọ̀ lọ́wọ́.
Ọlọ́wọ́ bá ní ó bá a dúpẹ́ o.
Kódà wọ́n ṣe débi pé
àti ẹ̀ tí ń dúpẹ́ láti jẹ́ kí n ṣe ojú òní, torí pé kì í ṣe pé mi nìkan lèmi ń dùn o. Látàrí pé wọ́n fínú fíndọ̀ pé kẹ́ mọ́ fún àwọn aláwẹ̀, àwọn tó ń ṣínú, àwọn tó ń jẹsà.
Èmi náà dẹ̀ ní final lórí ètò.
pé ká máa fún wọn lówó. So ìyẹn gan lásán ó tó ọpẹ́ láti dùn. Wọ́n tún á gba ọ̀dọ̀ tèmi náà.
Wọ́n tún gba abẹ̀yẹ táwọn sẹ́yìn náà lórí ètò.
Wọ́n rí pé àwẹ̀ ti ń gbó mi. Ṣe pé lásán yìí máa ń gbóyan gan-an.
Ó ń gbóyàn.
Mi wọ́n rí nínú ohùn mi. Alájà Àbíbá, lágbọ̀rọ̀ lọ́hùn, ètò ń da nílé yín lágbọ̀rọ̀ lọ́hùn, èṣù ní ìbàjẹ́ o.
Àmín.
Ètò dẹ́kun díẹ̀ káàtó, torí àwọn Yorùbá máa ń sọ pé àlè rìn kúrí mami.
Kórìí mami.
Ètò kú díẹ̀ káàtó lágbọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀bẹ̀ yín níwájú Ọlọ́run lẹ́lẹ́dùmarè abayému wá sí ìmúṣẹ.
Àmín o.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun ojú òní tì yín o.
Àmín.
Alájà Àbíbá.
Tó ẹ ṣe gan mọ́ mi wá. Bákan náà láwa kí gbogbo ẹ̀yin fans wa generally.
Generally, QH family.
Àti grandma ni o, àti gbogbo àwọn ìyá wa tó ṣẹ́kù ni o, gbogbo yín pátápátá. In fact, ààyò ẹnìkan kan sílẹ̀ o. Ẹ̀yin abiyamọ tòótọ́ tó jẹ́ pé ẹ ti jókòó pé ọjà tẹ́ ẹ fún ìṣe justice lè máa gbà jáde.
Bóde kí ẹnjìnà Akíọ́lá náà.
Àti ẹ̀gbọ́n Abdullahi tó ka yín.
Kẹ́mi Abdullahi Wọ́n ti tú mi láṣìírí ya ló wá jóni táwọn fẹ́ parí wọ́n lọ́rọ̀ àyẹ̀bọ̀bọ̀ ti yá wọn.
Ẹ fẹ́ kí wọ́n. Ó ṣe wá jẹ́ pé ènìyàn rẹ̀ náà ń tẹnu mọ́rọ́ àwẹ̀.
Àwọn ń gbó mi nà, àwọn ń gbó mi, mo dẹ̀ fi yẹn dúpẹ́ lọ́wọ́ pé òní ló kúkú tán. Wọ́n á fi ń ṣínú báyìí, á mọ̀ pé àwọn àjọsán bó ní o.
Tó akínyìnpẹ̀ káàbọ̀ lẹ́ẹ̀kan.
Á kí wọn ò bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́n, bí a ṣe ń ṣe ẹ ti mọ̀, ẹ jẹ́ àkọ́kọ́ gbìyànjú ká sọ̀rọ̀ bọ́dà wa lẹ́ẹ̀kan sí i, torí pé láàrin bíi ọjọ́ 4 sọ́jọ́ 5 òun náà la fẹ́ fi deliver ọ̀rọ̀ bọ́dà wa. Ẹ̀yin tí ẹ ti mọ̀ tẹ́lẹ̀, ọ̀rọ̀ tá a tún rán yín létí òun náà ní ọ̀rọ̀ ìkan lára àwọn fans wa tá a sọ fún yín pé wọ́n ní accident, tá a sọ fún yín pé wọ́n lè ṣiṣẹ́ mọ́, orí wheelchair òun náà jókòó sí. Wọ́n l'accident yẹn, wọ́n ló ti affect spinal cord àwọn. Àwọn ní ẹ̀ ń wò lójú screen yín yẹn.
So a dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti bá wa dá sí i. Àwọn lẹ́wọ̀n yẹn, ojú wọn nìyẹn, ẹsẹ̀ wọn nìyẹn, ṣé ti rí àwọn náà ni wọ́n sọ pé ká fi fọ́tò yẹn hàn yín, bí bẹ́ẹ̀ bá kọ́ ni àní fi hàn yín. So àwa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti bá wa dá sí donation yẹn. Ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ yín náà ni wípé bí àwọn náà ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun kọ́ lélẹ̀. Mo rí i pé nígbà kan ayé gbẹ̀ngbẹ̀ téèyàn bá lọ sí cemetery níbi tán sin òkú sí, wọ́n máa sábà kọ nǹkan kan síwájú ta. Téèyàn bá ti fẹ́ wọlé, èèyàn á rí tí wọ́n kọ síbẹ̀ pé àwọn náà ti fi ìgbà kan jẹ́ èèyàn bíi tiwa rí o. Wọ́n kọ síbẹ̀. Téèyàn bá wá wọnú ẹ̀ tán tó tún padà bọ̀, wọ́n á tún padà kọ́ níbi àbájáde náà.
À ń padà bọ̀ wá.
Pé ẹ̀yin náà ń padà bọ̀ wá darapọ̀ mọ́ àwọn, pé gbogbo ẹ̀yin tẹ́ wá bílẹ̀ ní o, ẹ̀yin náà ń padà bọ̀.
Wá darapọ̀ wọn.
Ìpè kọ́.
Bẹ́ẹ̀, àdúrà sì kọ́.
Àdúrà sì kọ́, dandan ní kinní yẹn. Ọdún tó ní kálukú wa kọ òun làwa mọ̀. Àwọn náà ti gbà kan àbí ti yín rí o, ìyẹn lè máa rí tẹ́ bá fẹ́ wọlé. Nígbà bá ń padà jáde nínú cemetery, wọ́n á tún wá ní gbogbo ẹ̀yin tẹ́ wá, ẹ̀yin náà padà bọ̀ wá. Ẹlòmíì tó jẹ́ ìkà á ronú táìmù yẹn. Ibi tí mò ń lọ ni pé ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹni tó lọ́n bá bless, ẹ bá wa bless brother wa yìí, ẹ jẹ́ kí wọ́n rí àǹfààní pé àwọn jẹ́ QH Radio family member. A dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá sí i pé ẹ ṣé gan ni. Wọ́n ní táwọn fẹ́ ṣe ni pé àwọn ò lè rìn mọ́, àwọn ò dẹ̀ lè ṣiṣẹ́ mọ́, ṣùgbọ́n kí nǹkan kan tó kù àwọn kùn sí náà ni pé àwọn fẹ́ establish fúnyàwó àwọn, káwọn dáyàwó àwọn lókoòwò. Wọ́n nítorí àwọn ti bímọ mẹ́ta, tí wọ́n bá dáyàwó àwọn lókoòwò, wọ́n níyàwó àwọn á lè máa tọ́jú àwọn àtàwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ìrànlọ́wọ́ tí wọ́n ń béèrè lọ́wọ́ wa lásìkò yìí òun náà nìyẹn. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin fans wa, ẹni tó lọ́n bá bless, kó bá wa bless brother wa yẹn. Ẹ̀yin tó bá wá jẹ́ pé kò convenient fún yín láti ṣe, ẹ̀yin ẹ má wulẹ̀ dá sí i. Àgbàládùá pé láìpẹ́ ọjọ́ ẹ̀yin náà máa di ẹni gíga tó máa di olówó ńlá. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni ó bá jẹ́ pé òun náà manage ara ẹ̀ ni, ẹ má yín convenient ara yín láti dá sí o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀ yín o. Ṣùgbọ́n èyí tó wáyé pé ẹ mọ̀ pé Ọlọ́run bless yín, Ọlọ́run bless wa jura wa lọ, àwa gangan mọ̀ gbogbo wa ò lè lówó bákan náà. Ẹlòmíì ò ní, ó fẹ́ fagídí ṣe ni. Ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀ yín, ẹ má nira yín lára torí pé ẹ fẹ́ ràn yàn lọ́wọ́ o. Ṣùgbọ́n ẹni tó ní tó mọ̀ pé tó ń bá fún yàn kò lè ṣe nǹkan kan fún òun, irú yín là ń rawọ́ ẹ̀bẹ̀ sí wípé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ bá wa dá sí. Bó ṣe jẹ́ nìyẹn. Access Bank account yẹn náà là ń lò, ṣùgbọ́n tí ò bá lákàntì yẹn lọ́wọ́, ẹ lè message mi pé kí n send account number yẹn fún yín, torí pé within 4 to 5 days a fẹ́ deliver kìíní yẹn. Àwọn yẹn dẹ̀ ti ń dá sí látànà tó ayé. Ẹ kí àwọn ìpòrò káàbọ̀ kán lè kó kí n kó àmójúbà lórí
A tún ti dé bá a ṣe máa ń dé lórí ètò yín, ètò wa, ètò current affairs. Àti dé lórí ètò apá kejì ti ọjọ́ tòní. Àwa kí gbogbo ilé pátápátá o, a kí gbogbo ọkùnrin, a kí gbogbo obìnrin, a kí gbogbo ọmọdé, bẹ́ẹ̀ la kí gbogbo àgbàlagbà, a kí gbogbo ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ la kí ẹ̀yin màmá wa, pàápàá jùlọ a kí gbogbo QH Radio family.
Ambassador láti South Africa, wọ́n láwọn tawọ́ sí yín lórí ètò.
Àwa náà kí ambassador, ẹ káàbọ̀. A kí gbogbo wa pátápátá o, ìpè àkú àsìkò yìí. A tún ti dé sórí apá kejì tó wa, ètò current affairs. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tó gẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ambassador, mo ti ta ọ sí ẹ ṣeun, ẹ ṣeun ṣeun wa.
Tó a jẹ́ pé bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Lẹ́yìn ìgbà tá a ti kí gbogbo àwọn tí ó yẹ ká kí, ká gbéra tán, ká tẹ̀wájú lórí ètò, òun ló ṣẹ́kù. A gbọ́ fìrìfìrì kan lẹ́nu bí ọjọ́ mélòó kan sẹ́yìn, àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa babaláwo Mohbad. Bí mo ṣe gbọ́rọ̀ yẹn, mo ní kí ló wá ti jẹ́ èyí ti jẹ́ tó wá jẹ́ pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan ní ọ̀rọ̀ yìí, àwọn nǹkan míì tàbí àwọn èèyàn míì tí àti ẹ̀gbúrò wọn rí ṣàdédé làkàn tó ń gbúrò wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ní ẹnìkan ń bẹ ipe babaláwo Mohbad ni. Wọ́n ní babaláwo Mohbad yìí, wọ́n láwọn náà dẹ̀ ní àwọn nǹkan tí wọ́n mọ̀ tó jẹ́ àwọn nǹkan ìkọ̀kọ̀ tí wọ́n lè tàn mọ́lẹ̀ sí lórí ọ̀rọ̀ Mohbad. Mo ní à, ṣé Mohbad ní babaláwo kan lọ́tọ̀ ni? À, wọ́n ní ṣé mi ò rí ni pé ẹnìkan ń bẹ tó jẹ́ pé Babaláwo Mohbad ni. Wọn kàn tiẹ̀ sọ pé àwọn ti pàdé wọn níbìkan rí tán ti sọ̀rọ̀ nípa Mohbad. Ṣé Mohbad ní babaláwo ṣá? Wọ́n ní ó ní babaláwo kan tó jẹ́ pé babaláwo yẹn náà tó mọ much Nípa nǹkan tó ń lọ láàrin Mohbad àti Wùmí, nítorí ẹni tó bá jẹ́ pé ó ń lò yẹn bí babaláwo, á ṣàláwọn nǹkan kan tó ń lọ fi lọ babaláwo yẹn.
nípa ẹ̀.
Mo ní wẹ́, èmi ò mọ̀ bóyá Mohbad ní babaláwo ṣá until tá a bá gbé wá sórí program ká sọ pé ṣé a rí ẹni tó ti gbọ́ sọ̀rọ̀ pé ẹnìkan bẹ tó ń jẹ́ babaláwo ṣá, tó jẹ́ babaláwo fún Mohbad. Èyí tá a gbọ́ ni pé nígbà tí Mohbad kú, wọ́n ní wọ́n bá afa kan nílé ẹ̀, wọ́n dẹ̀ ní wọ́n bá lọ́ọ̀yà.
Lọ́ọ̀yà.
Lọ́ọ̀yà ẹ̀. Wọ́n náà bá ń bẹ̀ àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rẹpẹtẹ mi, ṣùgbọ́n tí babaláwo yẹn mi ń gbọ́ lọ́jọ́ yẹn, but wọ́n ní máa nǹkan wà tó jáde, bóyá kò wá tí go viral ní o. Wọ́n ní bọ̀tẹ́ nìkan bẹ tó jẹ́ pé babaláwo Mohbad ni wọ́n ló náà dẹ̀ mọ̀ nǹkan tó pọ̀ lórí ọ̀rọ̀ babaláwo tí a tún ti ń gbọ́ fìrìfìrì yìí. Ẹ̀yà alára wa, apá abo ní ká gbọ́rọ̀ ẹ̀ sí? Kí la lè sọ pẹ̀lú nǹkan tá a tún ń gbọ́ pé babaláwo kan tó ń bẹ tẹ́ pé babaláwo ló jẹ́ fún Mohbad, ó dẹ̀ mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń lọ láàrin Mohbad àtìyàwó ẹ̀? Kò jẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n tún nà sórí àtẹ́gùn ayé gbẹ̀ngbẹ̀. Mo rò pé wẹ́ ẹ̀yà bá dórí ètò, àfi kí ká tún táwọ́ ẹ̀ sáwọn èèyàn ká lè jẹ́ kán mọ̀.
Ẹni ṣe òótọ́ ni olóògbé ó ní babaláwo.
Bẹ́ẹ̀ ni, bí mo ṣe ń gbọ́ yẹn, ó ń rú mi lójú ni.
Bó tó bá jẹ́ pé lóòótọ́ ni babaláwo jáde o, tó wá ń sọ̀rọ̀ nípa Mohbad ní ìsìn, ní opinion tèmi, Alhaji, màá ní kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ látàrí pé bẹ́ẹ̀ ni màá ní kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, torí nínú àwọn movie tá a máa ń wò ni màá fi sọ̀rọ̀, torí kan tó sọ pé bí ayébọ̀bọ̀ náà ti ní babaláwo ní babaláwo. Nínú àwọn movie tá a máa ń wò, téèyàn bá ní babaláwo, ọkàn máa ń balẹ̀ pé mo ní baba nígbẹ́jọ́. Nínú àwọn movie.
Pé bàbá nígbẹ̀jọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, téèyàn bá láwọn babaláwo tó jẹ́ pé wọ́n dájú, wọ́n dẹ̀ dàtọ̀, ìyẹn máa sọ pé mo ní babaláwo nígbẹ́jọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ni babaláwo tó jáde, tó bá jẹ́ pé lóòótọ́
Mo rí pé ẹ̀ ń bracket pé tó bá gbé lóòótọ́ ni babaláwo wà.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni, àkóyè kí nǹkan kan ṣe Mohbad. Tó bá jẹ́ pé lóòótọ́ babaláwo wà, ó yẹ kára fún babaláwo ń gbọ́ tí ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀ sí Mohbad.
Ok, márùn báyìí, márùn báyìí, gbabí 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 mọ́ gbabẹ̀ yẹn.
Bọ́ àwa lè sọ o bóyá ó fún Mohbad ní wọ́n nínú. A lè sọ o.
Ọ̀tọ̀ ní ká fún yàn ní ìkìlọ̀, ọ̀tọ̀ ní kéèyàn má tẹ̀lé.
Ọ̀tọ̀ ní kéèyàn má tẹ̀lé, a lè sọ. Ìyẹn bẹ́ẹ̀, ṣùgbọ́n kí ló dé látìgbà tí Mohbad ti kú láti last year tá a ti emphasize ọ̀rọ̀ Mohbad, tí babaláwo jáde láti sọ̀rọ̀ nígbà yẹn?
Aspect mi tún nìyẹn.
Nígbà tí Mohbad kú, tí wọ́n dé liet, tí àwọn ẹ ẹ tí ẹ lọ́ọ̀yà wà ń bẹ̀, tí afa wà ń bẹ̀, wáyé tí babaláwo wà absent? Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo Mohbad Ní babaláwo, pé babaláwo dẹ̀ wà fún, tó ń fún ní guiding, kì í ṣerú sí ni babaláwo máa jáde tá a sọ pé òun ní òun mọ̀ nípa Mohbad, àbó òun ní kankan nípa Mohbad.
ní babaláwo wà.
Babaláwo lè wá gbọ́ ní sàkàmà jàbí kó wá gbọ́ handicap pé ìsinú wa mọ̀ nípa Mohbad. Mohbad tó ti kú ní ìsìn tó ti lọ bí oṣù keje. Wáyé tí wù mí òfò ọjọ́ kan tó àti ẹ̀kọ́ òun ò tẹ̀lé sọ pé ó tẹ̀lé babaláwo náà bọ̀. Wáyé tí babaláwo jáde láti oṣù kìíní tó kú, oṣù keje, oṣù kẹta, ìkẹrin, ìkarùn-ún, why now tó fi lè mú babaláwo jáde tá a accept Aláàjì pásítọ̀ ní ọmọ jáde ipe àmì mo dẹ̀ sọ báyìí fún Mohbad tẹ́lẹ̀, mo ṣe báyìí, mo ṣe báyìí fún olóko tí kú tí ò ṣe. Amòròbàtù, kò sí nǹkan tí àwọn tí Wùmí ò lè gbé jáde, Aláàjì.
Ok, ṣé pé
Àwọn tí Wùmí gan, wọ́n lè lọ gbé babaláwo dìde láti máa sọ̀rọ̀ nípa Mohbad, láti distract wa lórí ọ̀rọ̀ DNA test yìí.
Pé in favour tiwọn, àbí?
Bẹ́ẹ̀ ni, the moment a bá lọ accept pé babaláwo òótọ́ ni Mohbad lè babaláwo, òótọ́ ni babaláwo, á gbé wa lọ síwájú pé Òun dẹ̀ ti bá Mohbad sáwọn ọ̀rọ̀ kan rí o tí Mohbad ò tẹ̀ lọ́rùn òun. Ibi tó wá ti wọlé sọ lára báyìí, ó ti ń gbé wa ní handicap nìyẹn. A kàn lọ jáde padà nígbà tó bá yá ní next week pé ọ̀rọ̀ DNA tá à ń sọ gan pé nígbà yẹn Mohbad gan, Mohbad ò fọwọ́ sí pé kó kàn ṣe DNA test. Ibẹ̀ láti máa lọ́bọ̀ láti máa gbọ́rọ̀ sí babaláwo lẹ́nu.
So àwọ̀ over 2 point àbí kéde ṣé gbogbo ẹ̀ lò.
Tí a bá fi lọ ń gbọ́rọ̀ sí, táwọn lọ ń gbọ́rọ̀ sí lẹ́nu báyìí, alùsì bẹ́ẹ̀ ti wà nìyẹn o, alùsì géèmù nìyẹn. So a gbọ́dọ̀ jẹ́ kí babaláwo wọlé sí wa láyé pé babaláwo kan wà tó jẹ́ babaláwo Mohbad. Mohbad lè babaláwo, mi ò dispute pé nígbà tó wà láyé kò rìn sáré o àbí kò jáde sọ̀rọ̀ rẹ̀, ó lè ní babaláwo o. Bọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ ló ní babaláwo, babaláwo gan ti fail Mohbad. Tó bá jẹ́ pé lóòótọ́ ló léèyàn nígbẹ̀jọ́ tó ń dúró tì í pé à tó ń fún ní guiding, then ẹni ẹ̀gán ti fail Mohbad. Bọ̀ èmi ò believe pé ó ní babaláwo. Bọ̀ tó wájú tó ló ní babaláwo, ẹnu Prime Boy láti máa mọ̀.
Ó gbọ́dọ̀ wà lára ọ̀rọ̀ tó jẹ́ kí
Ó wà lára ọ̀rọ̀ tó ti sọ fún Prime Boy Tó bá jẹ́ pé lóòótọ́ ló ní babaláwo, bọ̀ ní opinion lẹ́ni o, Alájí, èmi ò believe pé ó ní babaláwo because kò sí ọ̀nà táwọn ti Wùmí ò lè gbé jáde, kò sí ọ̀nà táwọn tí Wùmí ò lè gbé jáde.
Ó lè jẹ́rìí sí.
Èmi náà ti dúró full fit, èmi dúró pa ní pé kò sí ọ̀nà táwọn tí Wùmí lè gbé jáde tí màá kó jẹ, mi ò lè kó jẹ. Tó bá ní babaláwo ń tòótọ́, what has he done? Kí ló ti ṣe? Kí ló ti ṣe?
Ìyẹn tí babaláwo ti ṣe.
Babaláwo ti ṣe fún un tó máa jẹ́ ká mọ̀ pé ìgbà tó bá wà láàyè, mo ṣe lè, mo ṣe lè, mo ṣe lè, kò dẹ́sí kan tó lè ṣe fún tí ànírẹ́ nìkan tó máa testify lára àwọn tó ń tẹ̀lé Mohbad, torí Mohbad ò kì í dárìn. Kí làwọn kan tó ti ṣe fún un? So ìsìnkú àti babaláwo máa jáde káfẹ́ fi wá fẹ́ òyìnbó fẹ́ lórúkọ pẹ̀lú Chris Mohbad ọ̀ àwọn tí Wùmí lè gbé babaláwo jáde kan sọ wípé bàbá tó ń guide Mohbad kó a máa fún aláwọ̀ ọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ Mohbad. Ìjọba bá ti gbà wọlé báyìí, another following 2 days ló máa jáde lásọ pé lórí ọ̀rọ̀ DNA test or no DNA test, kí wọ́n gbàgbé ẹ̀, wípé kí wọ́n má ṣe irú àwọn ọ̀rọ̀ tí babaláwo máa sọ jáde nìyẹn. Súnpọ̀ ọ̀rọ̀ babaláwo, Alhaji, mi ò ní wá surprise yẹn pé àwọn Wùmí gẹ́ máa mọ̀ nípa babaláwo yẹn, torí ilé wọn bí ilé ológun oníṣàngó, ilé babaláwo ni wọ́n ti jáde.
Pé tó bá jẹ́ pé babaláwo
tó bá jẹ́ babaláwo, ó lè jẹ́ connection pẹ̀lú àwọn Wùmí nì lọ́rọ̀ babaláwo yẹn. Nígbà fi mú Kàrímọ́ ẹ̀gbọ́n Wùmí tó ń sọ̀rọ̀ nípa ogun ogun ogun, tó ń sọ̀rọ̀ nípa Ṣàngó, tó fi mú Wùmí tó ń ju àdó sínú pósí ọkọ ẹ̀, tó ń lẹ́sọ funfun sínú pósí ọkọ ẹ̀, ipe protection ni. So irú àwọn yẹn ni wọ́n ń gbá level babaláwo, kò ṣe babaláwo. Èmi ò wà, mi ò sọ pé Mohbad gba ẹni level babaláwo, kò ṣe babaláwo.
So tó wáyé kó ní ní ẹ̀ka ti.
Tó jẹ́ kó ní even week tí Mohbad kú, ó yẹ kó ọ̀rọ̀ babaláwo ti jáde. Week tó kú, second week, third week, ó yẹ kó ọ̀rọ̀ babaláwo ti jáde. Kí wá ṣe after 6 or 7 months babaláwo wá jáde pé òun ni babaláwo Mohbad. Ah, who does that? Òun ni babaláwo Mohbad. Tó a fi jáde pé òun ni babaláwo Mohbad, á jẹ́ pé àáfà ò jáde nìyẹn o, pé èmi làáfà Mohbad. Pásítọ̀ náà adé jáde pé èmi pásítọ̀ Mohbad. Wọ́n á máa gbá wa ní zombie. Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹgbẹ́ ojú wo lẹ fi wo gbogbo ẹ̀yin yẹn wa nípa ọ̀rọ̀ kan tá à ń gbọ́ tí wọ́n ní ẹnìkan ń bẹ, babaláwo Mohbad ni wọ́n ló tọ̀ ń dẹ̀ sọ pé òun mọ àwọn nǹkan kan nípa àárín Mohbad àti Wùmí. Sẹ́yìn náà ti gbọ́ ṣá?
Alhaji, kò sí nǹkan kan tó fẹ́ mọ̀ pa Mohbad àti Wùmí. Sàkámàjẹ, kò sí nǹkan kan tí babaláwo fẹ́ mọ̀ tó fẹ́ jáde ní tó sọ pé òun mọ̀ nípa Mohbad àti Wùmí ní after 6, 7, 8 months.
So
tó bá máa jó òótọ́ pé babaláwo kan wà tó dẹ̀ sọ̀rọ̀ jáde nísì pé òun mọ̀ nípa Wùmí àti Mohbad, Prime Boy ló lè jẹ́ ká mọ̀ tá a sọ̀rọ̀ pé lóòótọ́ ni Mohbad ní babaláwo.
So Prime Boy ló lè
Ló lè tàn iná sọ̀rọ̀ yẹn pé Mohbad ní babaláwo tó mọ̀ Nípa Wùmí àti Mohbad, babaláwo kankan ò lè jáde nísìn.
Hello ma.
Ọlọ́run.
Grandma gbogbo lé.
Bẹ́ẹ̀ ni sà, ọmọdé o, wọlé tì mí lọ́rùn.
Ẹ̀gbọ́n Abdullahi ní ẹ fìyàwó àwọn lẹ̀ o.
In fact, mo tiẹ̀ ti, in fact, ṣe ni mo ti jèbù rẹ̀.
Ah,
Pé mo ti fọwọ́ sí.
Ó ti
Grandma ti ṣe bí àgbà báyìí.
Àbíbẹ̀jọ.
Grandma ti ṣe bí àgbà o.
Ẹ ṣe gan, ẹ rí pé mímí ń dùn lé nínú ọgbọ́n ọmọdé lágbára Olúwa.
Àmì ọlọ, inú tèmi náà ń dùn, grandma.
I know I was a bit down nípa ọ̀rọ̀ Mohbad. I was Lẹ́yìn yìí confirmation jáde, so and I thank God for everybody.
Ah.
Gbogbo àwa tá a wà lórí platform yìí, I thank God for our life. Lágbára Olúwa, Ọlọ́run á dá sọ̀rọ̀ tiwa náà.
Àmín.
Àní bẹ́ṣù jẹun.
Àmín.
Àdẹ̀ ní yín èṣù níyàwó àtọkọ àwọn ọmọ wa. Lágbára Olúwa, ọwọ́ tó ṣẹ́gun sí wa ló máa jẹ́.
Àmín.
Lágbára tó gbogbo bá ń jẹ́ ti Olúwa, ẹ gbogbo àwa tá a wà lórí platform yìí, láti orí yín Aláàjì títí dé olórí láàfin ayé mighty àti ají babs, gbogbo yín pátá, lágbára Olúwa, ẹ ní mọ̀bànújẹ́.
Àmín o, àmín Ọlọ́run àtẹ̀yìn náà àti gbogbo àwọn tó ń gbọ́ àmọ́.
Adùn ló ń gbẹ̀yìn ewu.
Àmín.
Adùn ló máa gbẹ̀yìn gbogbo wa ní platform yìí.
Àmín, àmín, àmín.
Lágbára Olúwa.
Àmín ma.
Ẹ rí i pé àdúrà ló bá dé.
Bẹ́ẹ̀ni.
Màá dẹ̀ kọrin yìí, Aláàjì.
Ó yá.
Ẹ̀rù Olúwa bà mí.
Ẹ̀rù Ọlọ́run bà mí o, ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè dá dúró.
Aláàjì, nǹkan tí Ọlọ́run bá ti fọwọ́ sí, kò sí ẹ̀dá Ọlọ́run kan tó lè Ẹ rí i pé mo nínú mi dùn, Aláàjì.
Tó lè dá dúró, bẹ́ẹ̀ ni mà.
There will be a light in the darkness.
Bẹ́ẹ̀ni.
There will be a light in the tunnel.
Bẹ́ẹ̀ni mà.
Ní ọ̀nà tá a rìn yìí, lágbára Olúwa, Ọlọ́run á tàn mọ́lẹ̀ sínú òkùnkùn tí àwa kò rí.
Àmín. Àmín mà.
Torí ìmọ́lẹ̀, ọ̀rọ̀ mọ́lẹ̀ là ń sọ yìí.
Bẹ́ẹ̀ni mà.
Mo lọ sí ibì kan, èmi àti spiritual leader mi níbí báyìí tá a jọ máa ń pray. Fẹ́ kí gbogbo yín kẹ́ tẹ́tí yín kẹ́ gbọ́. A lọ tó ra máa ń lọ ṣe mọ̀, because mo wà passionable láti máa lọ sí gbogbo irú àwọn ibẹ̀ yẹn láti máa lọ pray fún wọn. And before, mo ti ṣe support worker rí nílùú yìí tó yẹ pé mo manage the care home ṣe so. Àwa lọ síbẹ̀, a lọ fún wọn ní nǹkan, àwọn arúgbó gbogbo wa tá a wà níbàyìí tá a ti retire, dáwó, a lọ fún wọn ní nǹkan. Ṣe mọ̀ pé Aláàjì, bí mo ṣe fẹ́ kọjá báyìí, ẹ dálé woman tó wà níbẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún yẹn. Ó tó nǹkan tó sọ yìí pé whatever you sow, bí a kò lọ fún wọn ní gift ní ká dẹ̀ pray fún wọn ká kúrò níbẹ̀. We are in group, a Muslim wà lára wa, Christian wà lára wa, ṣé yẹn àgbàlagbà tó yẹ pé wọ́n ní kò lè dìde, bó ṣe kọjá báyìí ló bú sígbe. Àwọn kíára yẹn ló ń sọ pé kí ló dé, ló ní kó pe obìnrin yìí pé òun gbọ́ yìí pé whatever you sow you shall reap. Mo á jókòó, gbogbo á jókòó, because ṣe mọ̀ pé àwọn àgbàlagbà ni ẹ láti pe àwọn èèyàn síbẹ̀, because wọ́n lè sọ pé já wọn ní nǹkan náà ṣe àgbọ̀n tí dementia, wọ́n lè má rántí nǹkan mọ́. So àṣà ọlọ́pàá gan wà níbẹ̀. Bí ọlọ́pàá yẹn ṣe fẹ́ wọlé, the same thing ló sọ tí ò sí níbẹ̀. Ó ní òun hẹ̀ pé whatever you reap you shall sow. So wọ́n máa yẹn wá ní ká jọ ká pray fún un pé gbogbo dúdú tó wà ní kíá òun nígbà tó ń ṣiṣẹ́, pé òun máa ń pa wọn ni. Ẹ̀ ní belief.
Ah ah.
Ó ní tóun bá ti rí dúdú báyìí, pé òun máa ń ṣe wọ́n léṣe ni, wípé gbogbo bóun ṣe máa ń ṣe wọ́n léṣe, pé gbogbo àwọn ọmọ tóun bí, ṣe mọ̀ bá àwọn ìbò ń bímọ púpọ̀. Ó ní gbogbo ọmọ mẹ́rin tó bí, ó ní ìkà tóun ṣe fún àwọn dúdú yẹn ló ń ṣe fún àwọn ọmọ òun náà ní ìlú míì tó ń lọ. So gbogbo yín tẹ́ ẹ bá ń ṣèkà, tẹ́ ẹ bá sì pé bóyá ẹ máa pa ìmúlẹ̀, ẹ máa lọ confirmation yìí fún èmi, ó dẹ̀ jẹ́ kí mi kó dùn wípé whatever you sow you will reap.
You will reap.
From one generation to thousand generation. Èmi ò tẹ́ wá sọ four generation mọ́, to generation to generation yín. Mo máa ń sọ, Aláàjì, ò bá jẹ́ ọlọ́pàá ni, ò bá jẹ́ gómìnà ni, ò bá jẹ́ president ni, ò bá jẹ́ lọ́ọ̀yà ni, ò bá jẹ́ gbogbo whatever, àti àwọn ọ̀rẹ́ àti àwọn ẹbí àti àwọn ojúlùmọ̀, tó bá sì pé bóyá wọn máa pa ìmọ́lẹ̀ gbé, whatever they sow they will reap.
Amen.
Obìnrin yìí, 95 years, gbogbo àwọn ọmọ ìlú kú mọ́ lójú. Gbogbo àwọn orí àwọn ọmọ ọmọ ẹ̀, ó fẹnu ẹ̀ confess. Ọlọ́pàá yẹn náà dẹ̀ tún sọ, ó ní àwọn youth, àwọn ọmọ kéékèèké nígbà tó jọkùnrin, ó lóun hate wọn with passion.
Ó ní gbogbo àwọn ọmọ òun kẹrẹ náà, ó ní gbogbo ibi tó ń dé báyìí, wọ́n hate wọn ìpàṣọ ni wọ́n ò fojú kọ ọmọ ọmọ òun. They will never see their children children. Ṣé rí ọ̀rọ̀ kékeré kọ́ là ń sọ ìyá aláàjì? Ẹ máa wá òbí táwọn gbàdúrà. Mo sọ fún àwọn kan wà tó ń gbójú síta. Àwọn aláwo tó wà kò ń ṣe eré ní ìtẹ̀sọ̀ yìí tó yẹ yín. Àwọn aláwo tó jẹ́ pé wọ́n mọ nǹkan tó ń ṣe nínú ẹwà yẹn, wọ́n wà, wọ́n dẹ̀ wà lórí iṣẹ́. So ẹ má fi ìpè bóyá ẹ máa jẹ lọ. Wùmí, má fi ìpè bóyá o lè sá lọ, má fi ìpè bóyá o lè gba gbogbo ẹ̀tọ́ ìmọ́lẹ̀ kúkẹ́ dá lógbòdò àti pé wọ́n ló pa bọ̀ tó wà níbẹ̀ gbà tí nǹkan ṣe. Àti plead, àti pàrọwà, àti bẹ́ẹ̀ olóòní gbọ́. Ajá tó bá máa sọnù kò ń gbọ́ fèrè ọdẹ.
Ṣé ọlọ́dẹ.
Má jẹ́ kí tiẹ̀ kó dàbí ti màmá 95 years yìí. And ó ń sunkún ni. Ó ní that means pé I will die alone. She will die alone. Kò sẹ́ni, kò sọ́mọ kankan tó máa bẹ́ẹ̀ bí kò sí nǹkan tó ṣe fún gbogbo àwọn ọmọ dúdú, ó ti ń jèrè ẹ̀ ń sìn. Ọlọ́run àtijọ́ ló dẹ̀ ń dájọ́. Ọlọ́pàá dẹ̀ wà ń bẹ̀ gbà tó sọ. Wọn ò lè arrest ẹ̀ because ó ti ní dementia, but nǹkan tó wà lọ́kàn, nǹkan tó ṣe ló sọ síta. Ọlọ́pàá náà dẹ̀, òun náà kàn fáwọn pé nǹkan tó máa ń ṣe fáwọn ọmọ dúdú, especially àwọn ọkùnrin ọmọ dúdú ń bíbáyìí. So gbogbo wọn náà máa jèrè iṣẹ́ wọn. Ò bá jẹ́ 1 year, ò bá jẹ́ 10 years, ò bá jẹ́ 100 years, ò bá jẹ́ 200, you will reap what you sow. So kẹ́ má fi pé bóyá ẹ máa pa ìmọ́lẹ̀, ẹ máa lọ, ẹ ní lọ. Àti gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ síbẹ̀, àti ẹ̀yin barrister, àti ẹ̀yin SAN tẹ́ fẹ́ dé, tẹ́ fẹ́ dìnà iṣẹ́ ìkìlọ̀ nílé yìí o. Alájẹ, má bínú pé mo gba táàmì yín.
À ń gbádùn yín mà.
Ẹ̀rín mo bá wọlé.
À ń gbádùn yín mà.
Ayọ̀ ni mo lè bá wọlé. Ṣe understand, sir?
Bẹ́ẹ̀ni.
So ìkìlọ̀ nílé yìí, ẹni tó bá létí kó gbọ́. So gbogbo ẹ̀yin tẹ́ ti lọ́wọ́ sí, tẹ́ fẹ́ dọwọ́ bò, ìkìlọ̀ nílé. Otherwise, nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín, ẹ wò, generation yín, wọn ẹ tẹ́ wọ́n máa parẹ́ ni. Ọlọ́run máa pa wọ́n rẹ́, ó máa pa wọ́n rẹ́ pátápátá, kò ní kù kankan. So tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ kí ọmọ kó jogún yín, legacy yẹn fẹ́ filẹ̀ fọmọ, ẹ má dọwọ́ bọ̀ tó lẹ̀. Ẹ tètè ní thinking mind kẹ́ padà. Otherwise gbogbo yín máa pokùnso. Ẹ dẹ̀ nílò àwọn ọmọ ọmọ yín, gbogbo àwọn ọmọ yín dẹ̀ máa parẹ́ mọ́ yín lójú bí èéfín. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fún yẹn. True story lélẹ́yìí, kì í ṣe na ní na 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 why na why or whatever tó máa ń sọ ní broken English. It is a true story life.
Ẹ ṣeun mà.
True story life. So tó bá fẹ́ kó gbọ́, tó bá fẹ́ kó má gbọ́. Ṣé wàá rí ti babaláwo, mo ti sọ fún yín, tó bá yí pé bàbá ṣe ìmọ́lẹ̀ nígbà tó kó wa lọ sílé nígbà tá a kéré, aláàjì, grandmother mi ló bring wa up. Grandmother mi kéré, alágbára ni wọ́n. Tá bá fẹ́ lọ sóko, bí nǹkan bá wà lọ́nà, grandmother mi á sọ fún wa pé ẹ dúró síbẹ̀ yẹn, ẹ̀yin ọmọ mi. Á dẹ̀ bá kí ní ewé, á dẹ̀ máa rí wọn báyọ̀, máa dàbí wí ni, á dẹ̀ bá wọn wí. Ọ̀hún tá a bá fẹ́ jáde, tí kò bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n á sọ fún wa. So tó bá yẹ pé babaláwo tó ní àjẹsára tó lè ṣiṣẹ́ fún ìmọ́lẹ̀, ó máa mọ̀. Kò ń ṣèṣì ló ṣe máa jáde bí daddy mi ṣe sọ. So kọ́ má gbé wa mọ́ra àní ìgbà. So ẹ máa gbé tó bọ̀. Nǹkan tó mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun.
God bless you, sir.
Ẹ ṣeun, ẹ ṣeun grandma, ẹ ṣe mà.
Ó dàbọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Ah, Raifa grandma ni ó wọlé. Ẹ Mr. Abdullahi.
Bẹ́ẹ̀ni.
A kú oríire o, a kú oríire o.
A kú oríire.
Oríire wo lẹ́mọ̀ tá à ń kí yín fún sà?
Oríire tí mo mọ̀ ní grandma ti. Ṣé mo sọ fún yín pé mo máa bribe grandma? Ṣé mo dẹ̀ sọ fún yín pé àgbà máa ń gbà ní grandma ti ṣàgbà?
Ẹ ti play politics fún grandma.
Wọ́n máa ń fàgbà ọmọdé jẹ̀rí bọ̀, ó ní nǹkan tọmọdé náà máa ń tì ságbà.
Ó dáa.
Nǹkan tọmọdé máa ń tì ságbà, èmi ti tì sí grandma. Àwọn tí wọ́n ṣàgbà fún mi.
Àbí?
Ṣé mo sọ fún yín pé grandma máa fún mi?
Bẹ́ẹ̀ ni, ẹ ti sọ bẹ́ẹ̀.
Grandma ti fún mi. Alihamdulilah.
Ẹ ṣeun sà.
Alhaji, àkú ètò.
Yes sir, bá a tún ṣe gbọ́ yẹn nìyẹn o, bá a tún ṣe gbọ́ nìyẹn o.
Mo kí bàbá mi sà.
Ayé gbẹ̀ngbẹ̀, mo kí yín o.
Èmi náà.
Grandma kọrin, èmi náà máa wá kọrin.
Ẹ̀yin náà tún máa kọrin.
Ṣe rí?
Ìgbà kan, ìgbà kan, ìgbà, ah, mo ṣe bẹ́ẹ̀ fẹ́ kọ ìgbà kan, ìgbà kan.
Eléyìí o, èmi kẹ̀, ìgbà kan Alájẹ fi ìgbà kan lẹ̀ o, máa wà òkè lọ́wọ́ ayé rẹ̀.
Ọ̀yẹ̀ yìí náà kọrin.
Ìdílé wa yìí, ìdílé olóyin ni o, ìdílé aláyọ̀ ni àní mọ̀ bànújẹ́ ní space.
Àmín, àmín.
Ṣe rí Aláàjì, mò ń try láti ṣe nǹkan fún yín sí bàbá oníbọ̀ connect GT Bank, ó ní issue, ó ń fún mi ní issue, but màá ṣe at my own time, inshallah. Ah, ṣé orin tí mo fẹ́ kọ yìí, ọmọ mi tó kéré jù, 7 years old, Abdulrahim, ó máa kọ orin yìí fún mi. Orin yẹn lọ báyìí.
Ok sir.
Tí mo bá ronú ẹ̀ láyà ń já mi. Tí mo bá ronú ẹ̀ láyà ń já mi. Ọjọ́ tí ó kó èmi nìkan nínú sáré. Ọjọ́ tí ó kù èmi nìkan nínú sáré. Tí mo bá ronú ẹ̀ láyà ń já mi. Ṣe rí tí ọmọ 7 years old tó bá lè kọ orin tí mo kọ fún yín, tó máa kọ́ dáadáa ni o.
Ah.
Ẹ wá wo àwọn tó jù lọ. Bí tèmi ṣe ń train àwọn ọmọ mi nìyẹn o. Ẹ wá wo kí wọ́n padà sí ọ̀rọ̀ babaláwo tó ní babaláwo Mohbad.
Bẹ́ẹ̀ni.
Time ni, time ni, tí time ní ká ikú apá babaláwo fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé òun ló máa kọ́kọ́ jẹ́ babaláwo? Ẹ wo, ṣe gbogbo kìíní propaganda ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè confuse àwa. A ní kí ló pa mọ́lẹ̀ sẹ́? A máa mọ̀ nǹkan tó pa ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́rí àwọn people yìí, ọ̀dẹ̀ ni wọ́n. Aláàjì, tẹ́ bá rántí nǹkan tí mo sọ lánàá, mo ní verse kan wà nínú Quran tálà sọ wípé onílàákàyè lòun bá sọ̀rọ̀. Ká ní ṣé màá kọ̀ déédéé jókòó ara mi báyìí, màá lè máa pìtì gbogbo àwọn tó mọ̀ nípa kìíní yẹn. Because ká lọ́ mọ̀ ni àfáà tó bá ní làákàyè, àfáà tí ò bá ń ṣe wọ̀n bíà, tí ò ń ṣe wọ̀n bílíkì, tó bá ń gbàdúrà fún wọn, á ti sọ fún wọn wípé ẹ wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá. The more you let time go, the more it's gonna be more difficult. Ká lè mi jẹ́ àfáà àwọn èèyàn tó ń mọ̀ nípa kìíní yìí, alájẹ ẹmọ scope ti máa yá wọn.
Bẹ́ẹ̀ni.
Màá ní, "Go and call Mohbad dad. Ẹ gbé daddy Mohbad sẹ́yìn, ẹ wá lọ ṣàlàyé gbogbo nǹkan tẹ́ Ṣàlàyé ẹ̀ fún bàbá rẹ̀.
Tó tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀.
Scope tẹ máa yá wọn nìyẹn.
Nǹkan tí màá yá wọn nìyẹn. Màá wá sọ pé tó bá hùn kọsùn ló ṣe wàhálà lórí ọmọ ẹ̀. Ṣebí bàbá ni gbogbo wa yìí lọ. Ta ló máa ṣe wàhálà lórí ọmọ tó máa tọ́mọ tó bẹ̀yẹn, tó máa fẹ́ kókò kú bẹ̀yẹn? Ẹ jẹ́ ká àìmá lè fi nǹkan ṣírò ara èèyàn wò ló fa gbogbo kìíní yìí.
Bẹ́ẹ̀ni.
Alhaji, lẹ́yìn tí mo bá Mr. Yomi Fabiyi sọ̀rọ̀ ní èní, for some time mo máa ń wish pé kí n má ní nǹkan kan sí Nàìjíríà. Wàláì tàlà, mo dẹ̀ tún lẹ́yìn tí mo wá bá Mr. Yomi sọ̀rọ̀ tán láàárọ̀ yìí, mo tún wá wish pé kí n tiẹ̀ má ní nǹkan kan mọ́, bóyá kí n tiẹ̀ ta wóró nǹkan tó kù bẹ́ẹ̀ lọ.
Látàrí bó ṣe bí ẹni ṣe bá wọn sọ̀rọ̀.
Wọ́n máa wí pé South Sultan ó kọrin kan pé àjò dàbílé, no matter where you go, make you no forget area o. Àjò táwa wà yóò dájú lé lọ o. Kí ni ilé tí ò ní sinmi? Kí ni ilé tó jẹ́ pé òṣì là ń ṣe fúnra wa? Kí ni ilé tó jẹ́ pé irọ́ ti pọ̀ jù? Òun ni grandma sọ yẹn tó wà pẹ̀lú àwọn team kan tó lọ ń ta àwọn èèyàn lọ́rẹ. Táwọn èèyàn ṣe máa ń ṣe nìyẹn náà. Ẹ̀ẹ́dẹ̀ rẹ alájì, first oríire tí mo kọ́kọ́ ṣe ní Amẹ́ríkà yìí tipẹ́tipẹ́, wà láìtàláì, stranger ló ṣe fún mi. First iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe tipẹ́tipẹ́ tí mo fi gba $2,000 lọ́sẹ̀, stranger ló ṣe fún mi. Kí ló dé tá a lè ṣe nǹkan gidi fúnra wa, àfi ká máa para wa, ká máa jẹra wa lẹ́sẹ̀, ká máa ká réyàn tí tó ń ṣe dáadáa, ká máa bínú ẹ̀? Ẹ wá ní ẹ wo gbogbo àwọn tó mi ò fẹ́ dàgbẹ́ sí jù kan so that àwọn ẹlòmíà lè wọlé. Àwọn àti babaláwo, kí babaláwo lọ gbẹ́nu ẹ̀ jẹ, aláàbá fún babaláwo nífọ̀tí. Ẹ dàgbẹ́ wọn àwọn ẹ̀kọ́ ní kálukú lọ take time lórí ọ̀rọ̀ Mohbad. Ṣé mo Bá sọ fún èèyàn tó bá létí kó gbọ́ o. Wùnmí tó bá ń gbọ́, mo ó táwọn àbúrò mi, ó tún kéré sáwọn tó jábúrò mi. Mi ò mọ̀ ẹ́ ní, mi ò dẹ̀ fẹ́ mọ̀ ẹ́. Advice tí mò ń fún ẹ, lọ sọ nǹkan tó bá mọ̀.
Àbí?
Ó wà pẹ̀lú yàn, ó dẹ̀ kú. Irú ìyàwó burúkú wo lélẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ̀ tí fẹ́ yàwó, ẹ máa gbọ́, ẹ ní síyàwó yàn o. Ṣé ìyàwó lélẹ̀ ṣá? Transformer. Ah, ah. Bó tiẹ̀ jẹ́ wọ́n á ń ṣe transformer, ó jẹ́ kó pọpọlọ ìgbà tẹ́ ò wulẹ̀ kúkú lọ́pọlọ tẹ́lẹ̀ náà, mi ò lè mẹ́ ẹ lọ́pọlọ àti irú ìwọ̀n bọ̀ wọn àti àbúrò àtẹ̀gbọ́n ta ló mi ò blame mọ́mí wọn tí ò tí jáde, tí ò tí sọ̀rọ̀ o. Ó possible kí ìyá yẹn máa wò fúnra rẹ̀ pé òun lè bá yé ara òun jẹ́. Kí lọ́rọ̀ tó fẹ́ wá sọ? Ṣe báwọn gbọ́dọ̀ tẹ̀lé lè Aláàjì ọmọ mi ò lè lọ sí school kó wu ìwà kan tí ò dáa, màá máa blame ara mi pé ṣé mi ò kọ́ dáadáa ni. Ẹ wo, ẹ ṣáà jẹ́ ká mójútó àwọn ọmọ wa.
Ẹ ṣeun. Ká mo rí pé ẹ sọ̀rọ̀ yẹn lánàá náà, mo rí pé ẹ sọ lánàá náà.
Ayé ti di bó ṣe máa jù báyìí. Ṣe rí pé mò ń tẹnumọ́ kinní yẹn kọ́ tẹ́nítẹ́ní o. Ibi tí ilé ayé ń lọ báyìí sì tẹ́nítẹ́ní. Ẹ ṣáà jẹ́ ká àkọ́ra máa mójú. Ṣé tá a bá ti ń mójútó àwọn ọmọ wa, àwọn tó bá fẹ́ yàwó nǹkan sáà lè control kinní yẹn. Jẹ́ ká sọ tòótọ́, òṣì yìí ti pọ̀jù, à lè control ẹ̀ o. Èmi ò dẹ̀ lè contest. Ṣẹ́rẹ́ mi tí mo sọ̀rọ̀ yìí, as in, tó bá fi mí jẹ oyè, wọn ò lè fi mí jẹ oyè kankan. Ìgbà tí mo wà ní Ogun State University tí mo ṣe speaker, mo ti ṣe yẹn, mo ti èmi tí mo ṣe wà yìí, tó bá fi mí joyè, máa kúrò bẹ́ẹ̀ ni, because àwọn tó fi mí joyè ló máa pa mí. Kọ̀sìkọ́ tó bá sọ pé ká ṣe, mi ò ní gbà. Tá a bá ti lè ṣòótọ́, mi ò sí mbẹ̀. Àwọn dẹ̀ ló máa pa mí. Kí mo wá fẹ́ joyè, kí mo fẹ́ jẹ? Tẹ bá ní ká máa jalè, mi ò fẹ́ jalè. Ẹ jẹ́ àṣìṣe, ẹ jẹ́ àdìlífà, kí ni everybody máa dùn. Bọ́n wọn ò ní gbà ká ṣáà máa kówó jẹ yìí náà ni. Mo dẹ̀ ti mọ̀ pé máa pa mí, kí mo wá fẹ́ joyè fún? Ẹ lọ máa joyè yín, ẹ jẹ́ fèmí lẹ̀. Tó bá jẹ́ gàrí ni mo mẹ́jẹ, máa mu gàrí mi. Aláǹfà àlùbáríkà sí. Ẹ jẹ́ kúrò lórí ètò kẹlòmí wọlé, ẹ má bínú.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n Abdullahi, ẹ ṣé gan ni sà.
Yes sir, yes sir, ayé mo kí yín o.
Mo kí sà, ẹ ṣe sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì.
Ẹ ló mà, ẹ káàbọ̀ sórí ètò, mọ́mì.
Ah, ẹ káàsán o, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun.
Iṣẹ́ yẹn á lérè o.
Ẹ kú jẹ́ mẹ́ta.
Ẹ ṣeun, mọ́mì wa.
Ẹ ẹ̀gbọ́n Abdullahi, wọ́n láwọn ti wọ́n ní àwọn ní girama ti jèbù rẹ̀. Ìgbà wo náà fẹ́ máa gbéyàwó? Wọ́n fẹ́ gbéyàwó kọ́ ká mọ̀gbà tó máa gbéyàwó ká lè daṣọ aṣọ ẹbí.
Bẹ́ẹ̀ ni, mọ́mì.
A máa ya KH radio sí ara ni family.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé mà.
Ṣé rí, ẹ wo àwọn girama, wọn ti sọ̀rọ̀, everybody ti sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán.
Àmì mà.
Ẹ wo ẹ ayé bọ̀bọ̀, Ọlọ́run ò ní palàkà yìí. Ẹ tún máa dàgbà nínú ọgbọ́n àti ìmọ̀ àti òye lórúkọ Jésù.
Ẹ ṣé mọ́mì wa. Ẹ ṣe mọ́mì. Àmì máa ṣe mà.
Àmì mà.
Ṣé ẹ rí babaláwo yẹn, sàkámà ń jẹ ni, sàkámà ń jẹ babaláwo ni. Àwọn ohun mi náà sẹ̀tẹ̀ pé kó máa sọ yẹn. Ṣé yẹn wá lè jẹ àwa ni? Àwa ti pọ̀ jù yẹn lọ. Ẹni tó ń gbénu wá, ẹni tó ń gbénu wá ojú tó ń gbénu tu babaláwo tó ń gbénu àwọn fámìlì wọn mi lọ.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
A ti pọ̀ ju gbogbo yẹn lọ. Àwọn pílàfọ́ọ̀mù náà tó ń sì ń sọpọ́tì, tó ń ṣe justice fún Mohbad, wọn ò gbá wọlé. Bàbá yẹn sàkámà ń jẹ ni. Ṣé wá rí, ó lójú èèyàn tó lè bọ́ síta kó sọ pé, "Ah, ìwọ lọ́hùn, fi wà mí kẹ́ mi, kó fi kẹ́ àwọn ọmọ mi gbogbo ibi tán bá lọ. Fi wà mí kẹ́ mi, kó fi kẹ́ àwọn ọmọ mi gbogbo ibi tán bá lọ."
Kẹ́ àwọn ọmọ mi gbogbo ibi tó bá lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, because tí èèyàn bá da ẹjọ́ sà, tí ọmọ yín bá dé ibì kan, kò sí bí ibẹ̀ yẹn lè di gádígádí tó, aláàánú á dìde sí i.
Á dìde.
Tí àwọn bá dẹ̀ jẹ́ ìkà, ibi táwọn ẹ bá lọ, ìkà yẹn ń dúró dé ń bẹ̀, wọ́n á ṣe fún un. Tó ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
So kò sí ẹni tí ó hùwà tí ò da, ìwà ìkà àbí tó hùwà tó da, tí ò ní kẹsàn-án ilé ayé yìí. Ayé àtijọ́ náà máa ń sọ pé à, òun máa ti kú. Irọ́ o, bàbá gan máa jẹ nínú ìwà yẹn, ìyá ẹ̀ máa jẹ nínú ẹ̀kú tó kú.
So tí èèyàn bá jẹ́ tọkọ-tìyàwó, tó bá rí pé ìwà ọkọ òun ò dáa tó, ó yẹ kó máa sọ fún un pé torí àwọn ọmọ wa, ìwà tó ń wù yìí kò bójú mu. Tí ó bá níyàwó náà tí ò bá dáa, kéèyàn máa sọ fún ìyàwó ẹ̀ pé ìwà tó ń wù yìí ò bójú mu, torí àwọn ọmọ tá a bí sílẹ̀, a ní èso, káwọn èso wa kán lè rí ọ̀nà lọ. Ṣe rí tẹ́ bá ṣe mọ̀ pé tọ́ bá ń sọ̀rọ̀ tí Bukky Jesse bá ń sọ pé òun máa ṣe kinní kan ọkọ ẹ̀gbọ́n Wùmí, kí náà ti ń pè Kàrímọ́, èmi ò pé bí Kàràmọ́ lórúkọ ẹ̀.
Kàrímọ́.
Á ní kí ni kán fi tọkọ òun sílẹ̀, kò sí nǹkan kan tó lè ṣe. Àti òun àti àwọn fámìlì wọn tó wà bẹ́ẹ̀, gbogbo ọkọ tó tán fẹ́ wọn, bondage ni gbogbo wọn wà.
Bondage náà wà mà.
Inú bondage náà wà. Torí nǹkan tí wọ́n ń ṣe ìdílé wọn nìyẹn. Tó wọn ò lè mọ́wọ́ kúrò. Èèyàn tó bá fẹ́ mọ́wọ́, èèyàn tó bá dánú wọn ni ò ní ẹ máa rí ẹ̀ tẹ̀lé lẹ́ni tó dánú wọn. Ṣé ní fámìlì wọn láti jọ́ tó ti ń sọ̀rọ̀, ta ló bọ́ síta tó sọ̀rọ̀ gidi? Kò sẹ́ni kankan tó bọ́ síta tó sọ̀rọ̀ tó báyàn létí mu. So àwọn yẹn, ìyàwó wọn àti àwọn Kàrímọ́ ẹ̀wọ̀n náà, wọ́n lé nǹkan burúkú lẹ̀ fún àwọn ọmọ tí wọ́n bí. Ṣé báwọn ti ń ṣe nǹkan tí ìyá wọn gbé sílẹ̀ làwọn náà sì sìn. So empire tí wọ́n ń ṣí sílẹ̀, àwọn ọmọ náà máa join ẹ̀ nígbà tí wọ́n bá dàgbà. So nǹkan tó wà bẹ́ẹ̀ ni kọ́ gbàgbé páwọn wá bímọ sílùú òyìnbó. Ṣé gbogbo ọmọ tó wà nílùú òyìnbó ló ń ṣoríire?
Rárá o.
Kì í ṣe gbogbo ọmọ tó wà nílùú òyìnbó ló ń ṣoríire. Ọmọ mi gan, àwọn ọmọ tó wà bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ àwọn máa sọ pé ìlú òyìnbó, ìlú òyìnbó. Mo máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé gbogbo àwọn ọmọ tó wà nílùú òyìnbó yìí ló ń ṣoríire ni? Àfi ẹni tí Ọlọ́run, àfi tí ẹni tí ó jẹ́ pé ìdílé ẹ̀dá tí Ọlọ́run dẹ̀ gbà fún wọn, tó dẹ̀ fi ọ̀rọ̀ tó ń fi ọ̀rọ̀ Ọlọ́run, tó jẹ́ pé ó jẹ́ pé oní mùsùlùmí ni o, onígbàgbọ́ ni o, tó dẹ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run tó fi ń bọ́ àwọn ọmọ ẹ̀ ní tòótọ́ tòótọ́, tóun náà dẹ̀ hùwà tó dáa, lọ́lọ́run máa gbà fún wọn. Kì í ṣe pé ìlú òyìnbó, ṣé ọmọ tó wà lẹ́kọ̀ọ́ mi ò ń ṣoríire ni? Mo rí àwọn ọmọ tó wà lẹ́kọ̀ọ́ náà, ọmọ kan wà Èkó ló wà náà, ó ti make million at the age of 12 years, ó ti di millionaire lórí íńtánẹ́ẹ̀tì yìí náà ni. Ṣó dé Èkó ni? Ṣó dé ìlú òyìnbó ni? Ṣé tí yẹ yín, ìwà oníkálukú lọ́lọ́ máa fi kẹ́, ṣùgbọ́n wá lójú ẹni tó lè bọ́ kàkó ní ìwọ lọ́hùn, ìwà mi fi kẹ́ mi, kó dẹ̀ fi kẹ́ àwọn ọmọ mi. Ó lẹ́ni, ó lójú ẹni tó lè sọ jáde, toró mọ nǹkan tó wà nù. Ṣé wàá rí tó ní kí náà ti ń pè tí babaláwo yẹn, ó dà pé mi náà rí lórí kinní tó máa ń wọ white báyìí. Tó ní ọmọ tí Mohbad fi sílẹ̀, àwọn èèyàn ń go against ẹ̀, ọmọ Mohbad ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbà kan náà lẹnìkan náà jáde tó sọ pé bàbá Mohbad ọwọ́ ẹ̀kún fẹ́ jẹ? Ìgbà kan lẹnìkan náà jáde tó ní pé Liam orin ló máa kọ, iṣẹ́ tí Mohbad ò ṣe ló máa kọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kàn ń sọ oríṣiríṣi tó lórí platform yìí. Èèyàn àwọn yẹn tí wọ́n sọ̀rọ̀ yẹn, zero upon zero ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So kò sí sàkámà ń jẹ èèyàn kan kò gbà yẹn wọlé.
Handicap ni bí ọ̀sán yìí bọ̀bọ̀.
Ṣé wọ́n lè gbá wa láńdíkàpù technology ti kọjá? So bó ṣe wà nìyẹn. Ẹ jẹ́ kí n fi platform lẹ́fẹ̀ẹ́ lómi story ní gbogbo wọn yẹn o.
Ẹ ṣé mọ́mì wa, ẹ ṣé mọ́mì wa ti já wa sí i, wọ́n ní pé story ní ká má tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
A lè tẹ̀lé o, a lè tẹ̀lé o.
Ẹ ṣé, ẹ ṣé gan ni mà.
Ẹ ṣé sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ síyá o.
Hello.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀
Phase two.
Ẹ káàbọ̀ sórí ètò sà, phase two lélẹ́yìí.
Àwa nìyẹn.
Ẹ ṣeun, ọ̀rọ̀ rí iṣẹ́ gbọ́pọ̀ ọ̀rọ̀ babaláwo rí ni.
Ẹ àmúkọ ọ̀rọ̀ ẹnu Mr. Abdullahi ni mo gbà wọlé.
Àwọn kan ló gbé ọ̀rọ̀ síta pé babaláwo kan náà ti jáde, pé ó sọ pé òun babaláwo Mohbad, pé òun mọ̀ pa nǹkan tó lọ láàrin òun Wùmí àti Mohbad. Wọ́n ní wọ́n lẹ́ni babaláwo kan tó ti jáde báyìí, làwọn béèrè pé ṣó possible, ṣé Mohbad ní babaláwo tẹ́lẹ̀ ní àbíbo lẹ́ni ẹ̀ tó wá tó ti jáde wá?
Ṣe rí ọ̀rọ̀ Mohbad, wọ́n ti wá sọ di game.
Ó ti di géèmù.
Gbogbo ọkàn bọ̀, ṣé àwọn pípù ṣé wọn ò ní conscience ni?
Ìyẹn àwọn tó ń jáde, ìyẹn àwọn tó máa ń jáde sọ̀rọ̀ yẹn àbí?
Tó máa kàn ń wá frame ọ̀rọ̀ tí kò yẹ kán frame, ṣé wọn ò lẹ́rìí ọkàn ni?
Wọ́n á dẹ̀ láwọn ríran.
Àbí ṣé wọ́n rò pé àwọn fẹ́ ju sáyé ni pé kò sí kú mọ́ lẹ́yìn gbogbo nǹkan táwọn ṣe yìí? Ẹni tó sọ wa kí tí ṣoògùn àìkú fún tínú ẹ̀ ń dùn.
Adérí tó làwọn gangan, ṣé tí ó bá kú, ó máa ra wẹ̀ bí wọ́n máa rí àwọ̀ ẹ̀bí ṣùgbọ́n àìkú fún wọn ni. Àbí kí tiẹ̀ ní ọ̀rọ̀ ilé ayé yìí gan, ó fẹ́ sú mi, ó fẹ́ sú mi. Bọ̀ nǹkan ló kọ̀ dá èmi lójú pé ṣe rí justice tá à ń wá yìí, tí everybody bá fail wa, tí wọ́n ṣe báṣubàṣu tẹ́jọ́ yìí fi lọ, ó mọ̀ pé ìdájọ́ máa wá o. Ìyẹn ṣùọ́, ó certain, ìdájọ́ Ọlọ́run máa wá. Ó tó gbà láti kọ́kọ́ ṣẹlẹ̀ mú ìwà yìí, ìrònú dandan mi ó máa yàtọ̀ sí báwọn míì ṣe máa ń ronú. Ìyàwó mi kan máa sọ fún mi pé òun ò believe pé ya planet yìí ni mo ti wá. Ìrònú mi ó máa ń yàtọ̀, ìrònú mi máa ń yàtọ̀. Ṣẹ́rí ìkọ́kọ́ ṣẹlẹ̀ kò tí ì lè ju bí i 3-4 months sẹ́yìn báyìí. Honourable kan wà ní agbègbè ọ̀dọ̀ wa ẹ̀ mọ́yànà pàjá mọ́ abúlé ẹ̀gbá ní honourable yẹn ní constituency yẹn wà. So ó use mọ́ àwọn ọmọ ọ̀ta, àwọn onímọ́tò yellow bus yẹn, àwọn ẹtí faragan. Tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n sáré pè, òun ló máa ń pe ọlọ́pàá kọ́ wá back àwọn people yẹn up. Now ó wá bí tó bá wà nídìí rédíò kó máa gbọ́ nǹkan tí mò ń sọ yìí, á ti mọ̀ pé òun ni mò ń sọ. Ọmọ kan ṣo ló bí, ọkùnrin, ọmọ kan ṣo báyìí ló bí. Àbújá lọmọ ẹ̀ tí ń school. Kò wá mọ̀ pé ọmọ yẹn ti drive láti Àbújá, owó obìnrin wá sí side Mẹ́rán, ní side Mẹ́rán. Ó yẹ kẹ́ ẹ mọ Mẹ́rán yẹn náà.
Bẹ́ẹ̀ni, lọ́nà Alágbàdo.
Bẹ́ẹ̀ ni, ní estate kan wà láfta Mẹ́rán yẹn. Bọ̀bọ́ yẹn wá girlfriend wa, bẹ́ẹ̀ ó rí kíní náà ti pàdé o, internet, I don't just know.
Ó drive wá láti Àbújá.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Pẹ̀lú mọ́tò tiẹ̀.
Owó obìnrin wá.
Ó wá lady yẹn wá.
Ah.
Now ó wá ń jí jáde nídàájí, ó fẹ́ máa lọ padà. Bó ṣe jáde ní estate yẹn sí títì.
Àdàgbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn tán.
Ẹni bó ṣe jáde sí títì.
Bẹ́ẹ̀ ni, mọ́tò tó ń gba one way bọ̀, ó jáde sí mọ́tò.
Ibi ọ̀rọ̀ mọ́tò one way ni wọ́n bọ̀rọ̀ dé. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ lọ yẹn wà interesting. Ah, ọ̀rọ̀ yẹn wà interesting gan. Ọ̀rọ̀ yẹn wà interesting.
Hello?
So ibi tẹ́ ẹ bọ̀rọ̀ dé ni pé mọ́tò kan ń bọ̀ láti one way.
Bẹ́ẹ̀ ni, ó jáde sí mọ́tò yẹn lẹ́nu, mọ́tò yẹn dẹ̀ crush ẹ̀, ó dẹ̀ instantly ló kú.
Ah.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Yóò ti ju bí i 3 months ago lọ. Now àwọn torí ìdájí ni àwọn tó ń lọ bí iṣẹ́, wọ́n sáré ṣùrùbọ mọ́tò yẹn, èyí tó gbà. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín dáadáa.
Sà.
À ń gbọ́ yín dáadáa.
Onímọ́tò yẹn bí wọ́n ti ń lù, ó sáré pe nọ́mbà honourable yẹn, kò mọ̀ pé ọmọ ẹ̀ lòún pa o.
Kò mọ̀ pé ọmọ honourable yẹn lòún pa.
Bẹ́ẹ̀ ni, honourable náà mọ̀ pé ọmọ òun wà ládùúgbò.
Ah.
Honourable yẹn wá mobilize àwọn ọlọ́pàá tí wọ́n ò béèrè ẹjọ́, wọ́n ò béèrè bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀, pé kí wọ́n lọ rescue ẹni tó pààyàn. Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni náà.
Now kò ju 5 minutes lọ, àwọn ọlọ́pàá dé pẹ̀lú van pass patrol van wọn. Wọ́n ṣàgbé máa yẹn, wọ́n tó mọ́tò tó fi gbáyàn, wọ́n tó mọ́tò tó gbá tó wọ́n tẹ́ ọmọ yẹn sílẹ̀ lẹ̀, wọ́n ṣàgbé ọmọ yẹn, wọ́n gbé lọ. So ìgbà tó dé station, wọ́n jẹ́ kí onítìbí tó gbáyàn, wọ́n ti filẹ̀, ó ti lọ́n tiẹ̀ ni. Wọ́n ẹ̀ṣẹ̀ wá snap picture wo particular everything inú mọ́tò ọmọ yẹn lọ́ wá rí i pé ọmọ honourable ni wọ́n pa. Wọ́n wá hello?
À ń gbọ́ yín.
Wọ́n wá contact honourable.
Bọ̀ ìgbà yẹn, ẹni tó bá ọmọ yẹn ó ti lọ o, ilẹ̀ ti mọ́, ìyẹn ti bá tiẹ̀ lọ. Now ọwọ́ akọ́ńtàtà lọ́rẹ́bù pé, ah, incident àárọ̀ yìí o, ọmọ yìí ni Ó ṣẹlẹ̀ sí o.
ó ṣẹlẹ̀ sí.
Ǹjẹ́ ẹni tó fún nọ́mbà tó pè ọlọ́rẹ́bù òrírí o, bọ̀ ó pín nọ́mbà ẹ̀ fún ọmọ ọ̀ta, ẹ lọ́ máa dáràn lọ́kẹ́ máa pè mí. Bọ́mọ ẹ̀ ṣe forí ko nìyẹn. Èmi ò wá bẹ gbogbo àwọn tí wọ́n ń fẹ́ tẹ justice yìí lójú o. Tèmi lọ́kọ́ sọ pé tí adájọ́ ayé bá fail wa,
Adájọ́ ọ̀run Bẹ́ẹ̀ ni.
ò lè fail wa o. Ẹni tí ò rà ń bẹ̀ á san.
Á san.
Pé ó mọ̀ sí, ó ò dẹ̀ sọ, wọn á fara gbá ń bẹ̀.
Kọ̀ńténà àwọn àfikún.
Bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. So títí di ọ̀la báyìí, máa yẹn ò lọ́mọ kankan mọ́ o. Tó ọmọ kan tó expect pé ó máa gbẹ̀yìn òun nìyẹn. Gbogbo èèyàn.